Tá a mọ̀, Yorùbá máa ń rán Ògún sọ́lọ́hun, wọ́n á rán Ṣàngó sọ́lọ́hun, wọ́n máa ń fi wọ́n ṣe intermediary láàrin èèyàn àti Olódùmarè, gẹ́gẹ́ bí ẹ̀yin Christian àtàwọn Muslim náà ṣe ń ṣe. Ọ̀rúnmìlà òun wá ní the youngest of them, bí Muhammad náà ṣe jẹ́ the last of them lọ́dọ̀ tàwa náà. Ọ̀rúnmìlà yẹn làwọn wá ń pè ní akérètinú ṣọgbọ́n, òdìdí tí dirí ilé mèrè, ó dirí eléré kórí eléré ọmọ bá gbẹ̀gìrì, tí Ògún ọba gbàjá, tí ọba lóya yóò bá gba kinní kan, Ifá ni ó sọ ọ́ fún wọn. Wọn á dá fáwọn sọ pé lọ bọ̀gún lé bàbá rẹ, lọ bọ òòṣà kan tí ń bẹ ń lé yín. Do you understand? Akérètinú ṣọgbọ́n yẹn, bí Muhammadu ṣe jọ àwa lójú bẹ́ẹ̀ ló ṣe jọ àwọn Yorùbá lójú.
Ohun tí mo fi like Ibrahim Chatta nìyẹn o. Ọmọ Tápà ni o. Ó ti mú àwọn jẹ́ ká mọ̀ wípé bí àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti abaláwo, ẹ̀sìn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ pé babaláwo ẹ̀sìn ni. Bọ́lá ọ̀sìn náà mú Muhammed sí Muslim, tó náà kí Jésù sí Christian, ló ná Ọ̀rúnmìlà náà sáwà Yorùbá. Oríṣi ẹ̀sìn l'Ọ̀rúnmìlà gbé dání. Ṣùgbọ́n àwọn èèkàn sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń sin lọ́run ni. Àwọn ọmọ júbà ni àwọn ẹ̀sìn Ọlọ́run Ọlọ́run ìsàdì àbí yẹn kan tẹ̀yìn mọ̀ jù kan tẹ̀yìn mọ̀ sìn. Ó ní Ibrahim Chatta sọnù kí nìyẹn pé, but ṣùgbọ́n táwọn èèyàn rí lóníṣègùn, àwọn oníṣègùn àti babaláwo làwọn èèyàn ń dàpọ̀. Oníṣègùn, ìṣègùn tí wọn náà lè kọ́ ni mọ́mọ́ kíní kan, mọ́mọ́ kíní kan, mọ́mọ́ kíní kan, mọ́mọ́ kíní kan. Ẹ tó jẹ́ ṣọ́ọ̀ṣì ìṣègùn gangan ọ̀sán yìí ni ó lọ kọ́fà lọ́dọ̀ Ọ̀rúnmìlà, kò mọ́ fá, kò mọ́ fá. Ọdọ́ kan ni Ọ̀rúnmìlà ṣe lólólólólólólólóde. Nígbà Ọ̀rúnmìlà lóde, wọ́n ní owó filẹ̀ nílé, igbó ti kún bolé mọ́ lọ. Ọ̀rúnmìlà ni àá ọ̀sán ìpínlẹ̀ tí dẹ́bi sí igbó kúnbolé. Ó ní gbogbo tó gbẹ̀ngbẹ̀ ìkéṣe gbò ewu eléyìí nǹkan báyìí wọ́n fi ń jó, eléyìí nǹkan báyìí wọ́n fi ń jó, eléyìí nǹkan báyìí wọ́n fi ń jó. Babaláwo gèèjó oògùn pọ̀tọ́rí pé ayé ti dáyé ẹ̀tàn, ayé ti dáyé jẹ́ káwá nǹkan jẹ ni. Ètùtù babaláwo máa ṣe, ètùtù babaláwo máa ṣe. Wọ́n báyìí bá fẹ́ ṣe babaláwo, babaláwo ṣe ètùtù lé lórí ni. Babaláwo ó ṣe ètùtù, ẹ̀wọ́ ètùtù ẹ̀yọ́ ni wọ́n ṣe gbogbo ẹ̀. Babaláwo èso oògùn. So ó wá mọ́dún lọ́pọ̀ ọ̀rọ̀pọ̀ àwọn oṣègùn ó lé babaláwo lẹ́kọ̀ọ́ sọ pé òun kírun, kò ní tó fẹ́ fi irun ṣe tó mọ̀ pé sórí ẹ̀sìn ló ń gbé dání. Ṣùgbọ́n àwọn oṣègùn àdúgbò rẹ tí ó ṣègùn tí sàyè lọ kírun lẹ́gbẹ̀ẹ́ kan, ah, ó wọ̀ kẹ́, ah, sóra àwọn náà àsáwọn gan tiẹ̀ ń kírun. Àwọn wo ló ń kírun kí wọ́n fi irun ṣe? Jesus and Muhammad is over 2,000 years ago. Sọ́dọ̀ Ọ̀rúnmìlà is over 5,000 years ago. Kí wọ́n làwọn àbá wa ń ṣe ńgbà yẹn? Kí làwọn àbá wa ń ṣe?
Wọ́n tó mẹ́sìn méjì.
Kí wọ́n tó mẹ́sìn méjì jẹ́, kí náà ṣe? Ṣé nǹkan ṣe yóò satisfy Ọlọ́run? Ọlọ́run dẹ̀ wọ́n wọn rẹ̀. Kí wọ́n tó ọ̀sọ́rọ̀ mi like 5,000 years ago, láàrin 3,000 years káwọn tó Jésù àti Muhammad tó dé, ṣé nǹkan táwọn bá wọn ṣe yóò satisfy Ọlọ́run? Ọlọ́run dẹ̀ wọ́n rẹ̀. Kò rẹ̀ lẹ́nìyàn kan sí wọn. Kí wọ́n tó mú adé jambi, kí wọ́n tó adé jambi táwa tó gbé yẹn lérí 3,000 years ago yẹn, kó tó káwọn Jésù àti Muhammad tó dé, ṣé àwọn bá ti wá wọn ò satisfy Ọlọ́run? Ọlọ́run dẹ̀ wọ́n wọn, Ọlọ́run dẹ̀ complain. Orí àwọn ọmọ Yorùbá kú débi wípé tí wọ́n sọ pé Jóòbù ó kónú ẹja, Jacob ó kónú kìnìún, ó gbàgbọ́. Ìtàn táwọn kan mú wá fún ọ táwọn ni ẹ Muhammad ó ṣe kíníkan kìnìkan, ó gbàgbọ́. Táwọn ẹ̀pọ̀ Ọ̀rúnmìlà wá ṣe kíníkan kìnìkan, ìtàn tí bá bá tiẹ̀ nìyẹn. Ọ̀rúnmìlà lọ́lọ́run sí lọ́lọ́dúnbarè sí sáwọn bá tiẹ̀ wà nígbàgbọ́. Ó mọ̀ pé àwọn ẹni òfò, àwọn kíníkan kìnìkan, òun gbà tán mú wa láti tó travel láti Israel wà, ó gbàgbọ́. Ó gbàgbọ́ tó wá láti Saudi tó travel wà, ó gbàgbọ́. Ìtàn tó wá ná sí àwọn ancestors ṣe àwọn Ọ̀rúnmìlà mú tó lọ́run sílẹ̀ Yorùbá, ó wà gbàgbọ́. Gbogbo táwọn náà mú wa dáadáa ni. Odò tura kan wà mẹ́yẹn tí wọ́n tẹ́ àti ráyè ẹ bá mi play odò tura yẹn tó lọ sọ̀rọ̀ nípa dáadáa. So àwọn babaláwo, àwọn oníṣègùn, àwọn oníṣẹ̀ṣe gangan, àwọn gan tó pakun tó wà nílẹ̀ yìí. Torí pàtó wáyé pé òun ṣègùn ni ọ kìnìkan kìnìkan, ó kó ó mọ̀ nípa Ifá, ó mọ̀ nípa tó mọ̀ nípa Ifá tó jó oníṣègùn, ó ní báwọn kírun àwọn yẹn yẹn lọ sí kó lè fẹ́ fi ṣe. Tí wọ́n invite ó lè lọ, tí wọ́n invite ó lè lọ, kò sí kankan tó fẹ́ fi rí wọn ṣe. Torí pé kí ni sọ tí Ọ̀rúnmìlà sọ mi tó yẹn, bá mi play kí ni yẹn.
Òtúrá rírá olótùrá rírá òun ò dira àgòdìrà bí òun ò bọ̀ ó ti tọ́nu ó yóni lájẹṣẹ́kù ojúrọ̀ lọ díá fún Ọ̀rúnmìlà. Bàbá ń ṣàwò lọ sífẹ́ aṣọ títọ́, bàbá ń ṣàwò lọ sífẹ́ aṣọ òdodo, ẹbọ náà ni kó mọ̀ mú ṣe. Ọ̀rúnmìlà bẹ́bọ̀ níbẹ̀ ló wá ń ṣẹbọ. Ẹ̀bá jẹ́ aṣọ títọ́ o, ẹ̀bá jẹ́ aṣọ òdodo, tó rẹ́ni so títọ́ o, ẹni sòdodo ni mọ́lẹ̀ gbè.
Ṣe rí nǹkan báyẹn? Ṣe rí nǹkan? Ọ̀rúnmìlà ló sọ̀rọ̀ yẹn o. Bí bẹ́ẹ̀ ṣe ń lọ mú mọ̀ nù Quran, tẹ́ lọ mú mọ̀ nù Bible, bó ṣe kẹlẹ́ mú mọ̀ nínú Fá.
Fa lòun Elédùmarè.
Ń fa yẹn gẹ́lẹ́ wọn Elédùmarè, bóyá kẹlẹ́ mọ̀ mú mọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Bọ̀ ẹ̀mí wá gbé mọ̀ tí ń ṣe ojú méjì.
Táyà wá ti wá rí nìkan táyà pé ìṣẹ̀ṣe àbí ìkẹ́kẹ́ mú ni àmọ́ ẹni òfò àwọn táyà pé àwọn èèyàn mọ̀ tiẹ̀ mọ̀ nǹkan tí wọ́n. Ẹlòmíì mọ̀ kọ́ bàbá bàbá rẹ̀. O mọ̀ tán, o mọ̀ tán tiẹ̀, olọ́kùtọ̀ ló tún nítorí ó kọ́ lé bàbá rẹ̀, o mọ̀ ó lólú bàbá rẹ̀, o mọ̀, o mọ̀ tán léyìn wà lọ́sọ̀ tó ń tàn.